A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín. Ẹ jọ̀ọ́, tí ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá ń gbọ́ mi, ẹ ní ṣàṣedànù. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ 5 tí nǹkan tí mo sọ bá ń jáde kétékété. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ lájò lẹ́yìn odi, ẹ bá mi tẹ 5. Òkè, mo ti rí pẹ́ ń gbọ́ mi báyìí. Now, ọ̀rọ̀ tí mo gbé wá ní àsìkò tá a wà kò kí ń ṣe ọ̀rọ̀ tó lé o, ọ̀rọ̀ tó dẹ̀ tún lé ni. Lówelówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́. Àní ẹ jọ̀ọ́, ẹ máa bá mi pín, ẹ jẹ́ kó délé, kó dódò, kó dé, kó dé gbogbo bí tọmọ Yorùbá bá wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé. Mo kí yín bẹ ṣe ń wọlé, mo kí ẹ̀yin ìyá àti bàbá mi bẹ ṣe ń wọlé, mo kí yín. Ẹ wá ṣe bàbá mi Jimoh Adéọ̀sùn, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹni tí ó bá comment, kò sí bí mo ṣe fẹ́ mọ̀ tó bá wà nulẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí ìdí èyí, ẹ máa comment ká lè máa kí yín, ká máa recognize yín. Dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ah, ẹ jọ̀ọ́, nínú kéèyàn gba yìí àti kéèyàn tẹ́, èwo lẹ́yìn ìyá àti bàbá mi rò pé ó dáa jù? Èmi rò pé kéèyàn gba yìí ló dáa. Kéèyàn gba yìí ó dáa ju kéèyàn tẹ́ lọ. Ẹ mọ̀ pé téèyàn bá ti tẹ́, eré kéèyàn má kú lá máa sá. Ẹni tó bá ti tẹ́, eré kó má kú lókùtà máa sá. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ pè wọ́n síbi tí wọ́n ti máa gbọ́. Kẹ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu, kẹ bá wọn sòdodo ọ̀rọ̀. Nǹkan kan ń ṣẹlẹ̀, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ a sì ń sọ pé ẹ Fúlàní, ẹ kìnnìkan kìnnìkan. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ báyìí báyìí ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ ti máa mọ ibi tí mo mọ́rọ̀ lọ. Ṣùgbọ́n báwo ni ò bá ṣe wá da tó tí Tinubu bá protect kìíní tí ó jẹ́ kó ṣẹlẹ̀, tó bá avoid ẹ̀, tó bá avoid ẹ̀, tí ó bá jẹ́ kó ṣẹlẹ̀? Àwa ń pariwo, a ní kí Tinubu, kí bàbá Bọ́lá Ahmed Tinubu, His Excellency, a ní kó bá wa separate Nàìjíríà. Ó ní fídíò kan tí mo máa play fún yín, tí mo mú wá fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí rọ̀lẹ́ yìí. Ebi tí ọ̀rọ̀ yẹn ti wá wá nìyẹn pé nínú kéèyàn gba ìyà àbí kéèyàn tẹ́, èwo ló da jù ń bẹ̀? Nísìnyí, gbogbo wa la ti ń gbọ́ bí àwọn sójà bó ṣe ń gbàjọba káàkiri. Gbogbo wa la gbọ́ bó ṣe gba ìjọba ní Niger, bó ṣe gba ìjọba ní Guinea, bó ṣe gba ìjọba ní Senegal. Àbẹ́ tí gbọ́ ti Senegal, ti Niger ní gbogbo yìí fọkàn sí, ẹ fọkàn sí ti Senegal. Àwọn ológun wọ́n ti ṣe meeting pẹ̀lú Vladimir Putin. Gbogbo wa la rí. Ó ní àwọn write-up kan tó jáde síta ń sìn ní Niger Republic tí wọ́n ń ṣàdúrà fún Putin, tí wọ́n sọ pé "God bless you, President Putin." Ìyẹn àwọn ọmọ Niger Republic tó ń protest. Láàárín ẹ̀yin èmi ìyá, ẹ̀yin ìyá mi àti ẹ̀yin bàbá mi, a jọ máa dáhùn béèrè ìpapọ̀ ni: èwo ló dáa jù nínú kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó declare Nigeria separation, kó ní kálukú máa lọ, kí Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gba yìí títí ayérayé tílẹ̀ Yorùbá fi máa parẹ́, kó máa gba yìí pé, ah, Bọ́lá Ahmed Tinubu o, òun ló pín Nàìjíríà o, òun ló jẹ́ kí ilẹ̀ Yorùbá lómìnira o nígbà ayé ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò nífẹ̀ẹ́, ṣùgbọ́n bàbá yẹn ṣe nǹkan bàbáǹbarì tí ò ṣẹlẹ̀ rí.
Ọ̀pọ̀lọpọ̀ ò fọkàn sí pé Bọ́lá Ahmed Tinubu pé ó lè pín Nàìjíríà, pé ó lè fún wa lómìnira. Nínú ká máa sọ bẹ́ẹ̀ nípa bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ká máa kì wọ́n ní mẹ́sàn-án mẹ́wàá, kọ́dẹ̀ máa gba yìí títí ayérayé lọ, kí gbogbo ọmọ àrọ́mọdọ́mọ wọn kọ́ máa gba yìí bàbá wọn, tàbí kí àwọn ológun kó gbàjọba, kó sọ Bọ́lá Ahmed Tinubu sínú kírímọ́njé, kó sọ sínú ẹ̀wọ̀n. Káwọn tẹ́bàdẹ̀ lọ wo àwọn tó pọ̀ nínú general army ní Nàìjíríà, àwọn Fúlàní yìí. Automatically, tí àwọn ológun bá gbàjọba, ẹ̀wọ̀n ní president lọ, no matter status president yẹn, no matter bó bá ṣe tóbi tó, wà á kọ́kọ́ wà lọ́gbà ẹ̀wọ̀n náà kó tó wá sọ bóyá máa tiẹ̀ jáde lù, àbí kí wọ́n ní kó lọ pa, tàbí kó lò yòókù ayé ẹlẹ́wọ̀n. Ẹ lọ wo Mamo, president Niger Republic, ó má ṣì wà lẹ́wọ̀n. Ẹ wo Minister of Finance Niger Republic tí wọ́n fún ní 48 hours pé kó account fún gbogbo owó ìjọba tó wà lákàtà ẹ̀, tàbí kí wọ́n lọ yìnbọn pa. Gbogbo wa la gbọ́. Ṣé ó wá dìgbà tí tàwa ọmọ Yorùbá bá rí bẹ́ẹ̀? Ẹni tó bá lọ́pọlọ, tó wà sensible, ó máa mọ̀ pé coup ń rún ní Nàìjíríà láti last year. Ẹni tó bá wà highly intelligent, ó máa mọ̀ wípé ìdìtẹ̀gbà ìjọba ó ń rùn ní Nàìjíríà láti last year. Báwo ni ò bá ṣe wá da tó kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó pín Nàìjíríà, kó ní kálukú kágára ẹ̀, kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀, ká dẹ̀ máa celebrate yín táyà fi parẹ́? Tàbí kí anyway, àwa mọ̀ pé tí ológun bá gba ìjọba lẹ́ẹ̀ni yìí, àwa ọmọ Yorùbá máa dìde, a máa jẹ́ kó mọ̀pọ̀ mọ́ akíní wá. Àwọn olórí wa nílẹ̀ Yorùbá, àwọn ni wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀. So bí mo ṣe ń sọ lọ, a máa jẹ́wọ́ pọ̀ mọ́ ọkọ ni wá, a máa struggle, a máa yọlẹ̀ Yorùbá kúrò lára ìdìtẹ̀gbà ìjọba wọn. Ibo wà lórúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu máa wá wà? Eléyìí ó dàbí kọ́ fúnyàn ní open check, torí ta bá wò lọ wò bọ̀, ẹni tí ò bá fọkàn bá nǹkan lọ tàbí tí ò lójú inú nìkan ló máa mọ̀ pé ìdìtẹ̀gbà ìjọba ò fẹ́ wáyé ní Nàìjíríà. Gbogbo àwọn Haúsá Fúlàní, gbogbo wọn, wọ́n jọ ń ṣe meeting. Àbí ẹ mọ̀ pé Niger Republic àti Nàìjíríà share border? Tẹ́ bá dé Katsina, tẹ́ bá dé border Nàìjíríà àti Niger Republic, gbayawu ló wà, wọ́n ṣí sílẹ̀ ni. Ó dàbí kí nǹkan máa ṣẹlẹ̀ ní state kan, kí state kejì wá ní kò lè débẹ̀, bí kí nǹkan máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, káwọn Ògùn State ẹ̀, kí nǹkan máa ṣẹlẹ̀ ní Ìkẹjà, no, kí nǹkan máa ṣẹlẹ̀ ní Abúlé Ẹ̀gbá, káwọn tó wá wà ní tollgate Sango kọ́ wá ní kó kàn àwọn ṣàyípò kàn wọ́n, because a ò mọ ọwọ́ táwọn ará bíi lè yọ. Gbogbo nǹkan tí a dẹ̀ ń gbọ́ láti last year, wọ́n ní wọn ò ní gbé fún Tinubu, wọ́n ní wọ́n máa arrest Tinubu níjọ́ tó bá fẹ́ gbéjọba fún. Ìgbà tí wọ́n wá rí i pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ṣeé ṣe, pé Tinubu wíwo ó wúwo, lọ́ ṣe fìtìjú gbé fún wọ́n ní tàbí kó ṣe interim, kó gbé fún Yẹmí Ọ̀sínbàjò. Wọ́n ṣàfẹ́ da ìlú yẹn rú ní gbogbo àwọn nǹkan tá à ń gbọ́, bóyá òótọ́, bóyá irọ́ ni, nobody knows. But ìtò ń ṣẹlẹ̀ láwọn ẹ bóyá Africa country tí wọ́n ti dìtẹ̀ gba ìjọba báyìí, ó ti ṣẹlẹ̀ ní, I think it's Guinea, Senegal, Niger, Mali, four African country tí wọ́n dẹ̀ jẹ lọ.
Ẹ dẹ̀ wo ọwọ́ táwọn Fúlàní fi ń bá àwa Yorùbá operate. Ẹ sọ fún mi, kí ni ò lè ṣẹlẹ̀? Ó tiẹ̀ tó ẹnijọ́ mẹ́ta yìí tí wọ́n ní wọ́n fẹ́ yọ Tinubu kúrò. Ṣé ó máa wá da kó tú Tinubu out of office, kó má tún wá tú ẹ̀ síta, kó tún wá lọ tú ẹ̀ sínú prison? Kò ní make sense. Ó dáa kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó jọ nítorí Ọlọ́run, kó má kó àwa ọmọ Yorùbá sí kóló. Ẹ pín, ẹ pín gààrí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ̀yin náà, ẹ kẹ wo bó ṣe lọ, kẹ wo bó ṣe lọ. Ẹ ṣe kúfẹ̀ kan pín Nàìjíríà kígbà yẹn tó dé. Àṣọ kò ṣe pé mo gbọ́ pé àwọn kankan fẹ́ ṣe kankan, ṣùgbọ́n pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, kí ni ò lè ṣẹlẹ̀? Instead of tí nǹkan bẹ́ẹ̀ máa padà ṣẹlẹ̀ ní future, ẹ ṣe kúkú fẹ́ kan náà kẹ ṣí àwa ọmọ Yorùbá sílẹ̀ ká máa lọ. Àwa fi Ọlọ́run bẹ̀ yín ni o, ẹ má tún sọ wá sínú òkùnkùn ayé mi o. Torí Ọlọ́run, afọlọ́run bẹ̀ yín, agbára àti pín ìlú yìí ṣì wà lọ́wọ́ yín báyìí, kó má dìgbà tí kò ní sáǹfààní yẹn mọ́. Torí àwọn ará bí yìí, kò sí nǹkan tí wọ́n lè ṣe o. Wọn ò nífẹ̀ẹ́ àwa Yorùbá bó tilẹ̀ òǹkó kéré mọ́, kò sífẹ̀ẹ́ wa lọ́kàn wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ president gan, àṣẹ mélòó lẹ́ẹ̀pa tí wọ́n tẹ̀lé? Ìkọ́nù àwọn tó jẹ́ chief of armed staff tẹ ní kó ìta tẹ ní tẹ fún ní compulsory retirement, tó ń sọ fún yín pé láéláé pòdìjọ́ báyìí kóhùn tó lọ, pé torí òun sì jẹ gbèsè. Àà bàbá, ẹ wo lẹ wo ẹnu ọkọ. Èmi kọ́ ni kémi wá sọ eléyìí fún yín ni, kó má dípò máa tú oyin out of that office. Ó dáa kẹ kúrò lọ́fíìsì yẹn, kẹ bọ́ sínú ìwé ìtàn ọmọ Yorùbá títí láéláé, ju pé kẹ wá kúrò lọ́fíìsì yẹn, kí ẹ bọ́ sínú kírímọ́njé, kí gbogbo ọmọ Yorùbá tó wà máa fi yín ṣépè títí ayérayé. Ẹ jọ nítorí Ọlọ́run o, I come in peace. Mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ̀yin ìyá àti bàbá mi, tẹ bá súnmọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ máa bá mi tag wọn báyìí. Ẹ tag Aso Rock, Nigerian Aso Rock, ẹ tag wọn, ẹ tag àwọn kàwọn other news platform tẹ bá mọ̀ tó jẹ́ pé tó bá rí tó máa dọ̀dọ̀ Tinubu, ẹ bá wa tag wọn. It's very very important. Ẹ tag gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá tẹ bá mọ̀ kọ́ gbọ́n nǹkan tí mo sọ yìí, torí wípé ẹ̀ẹ̀kọ́ tí ń fojú mímu ọ̀nà ọ̀hún. Ẹ wò kọ́ tó ń ṣẹlẹ̀ náà. Afọlọ́nbẹ̀ yín ni o. We come in peace o. Àwa ò wá jà o. Ọba ò bẹ́ẹ̀ nìkan jà, ọba kí gbogbo lé kẹ́ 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 kẹ́.
Wà á ti máa gbọ́.
Ajé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. This is Baba.
Wà á ti máa gbọ́ tó loud.
Nation kì í ṣe OPC o. Torí pé kí ni dágbàjàgbà léwé ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti do eré wa síbi kíkí ó bá yín o, kíbi ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá nation no going back. Yorùbá nation never going back. Àwa ọmọ ìràwọ̀ Oòduà là á sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá nation ò ní padà sẹ́yìn o. Owó owó bàbá dábò Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómi lẹ́fẹ̀ẹ́ Ìgbòho ṣá, yóò bímọ kí mọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní èṣù táwọn ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùtàn bá gùtàn so, ó tó bá kó nǹkan orí ìwú wá tó lé. No nation, no nation, no nation, no nation, bàbá ló ní kẹ́ máa sọ̀rọ̀ jù. Àwa ní ìyàwó Oòduà o. Àti rán ìlọ́ta torí odò ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ omi òsì bàtà nílẹ̀kẹ̀ odò. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹ̀rú mọ́. A ò ṣẹ̀rú mọ́. Ànàpá ń bẹ yẹ̀ wò. Ìgbòho ṣá o, ṣá o. Ìgbòho ló ṣá bí ta ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Ó bá Bàbá mi Ìgbòho ṣá o. Masbella Entertainment and TV. Bàbá ẹgbà ṣe lẹ́yìn lẹ́yìn ká máa lọ pé gbòlógì nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀ bọ̀. Kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ká má ṣe dé.
La ò ní bá nílé.
Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o.
Àwa
lọ́mọ ìràwọ̀ Olúwa o.
Nílé bàbá Ẹ̀gbá,
nínú Ẹ̀gbá, Abẹ́òkúta làmì ṣe ti Sunday.
nínú Àwa láwọn Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà.
Òdìgbà tó bá sọ mo mọ aráyò gbà ó. Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi
A ní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìrùlẹ̀kùn lé.
Àní
Àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́ Professor Banji Akíntóyè, àní kẹ́pẹ́ èèyàn yèyé kúmáńdé, yèyé kúkú,
Màmá màmá lẹ jẹ́.
Ẹyẹ onígbórí ìtẹ́,
ó ṣàìsàn láyé.
Ìbàrẹ̀ bàbá Ẹ̀gbá ní gbogbo Ẹ̀gbá aláìgbà.
Ẹ̀gbá ìyá
Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ máa ń gbẹ̀yà. Freedom fighter na you be our own page. Mo kí ẹ sáfẹ́lẹ́. Ìbàrẹ̀ ọkùn ṣe mi ò mẹ́mbà nínú ìlàwọ̀.
pẹ̀lú gbogbo àwọn